Máa tún kú déédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. A kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Ẹ tún máa wò pé èwo la tún rí mú wá lórí Àwa Ara Wa TV fún ti àsìkò yìí. Ọ̀rọ̀ tó kan nílé tó kàlejò, òun ni ohun tí a mú wá fún títí sáà yìí. Ọ̀rọ̀ tí ó kan ọmọdé tó kàgbàlagbà, tó ní kálukú á dẹ̀ rí ọgbọ́n tiẹ̀ mú nínú nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí fún ti àsìkò yìí. Gbogbo wa pátá náà la ti máa gbọ́ nípa ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàárín Aminu Adamu tó jẹ́ akẹ́kọ̀ọ́ Federal University tó wà ní Dutse àti aya ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn arábìnrin Aisha Buhari. Ọ̀rọ̀ yìí, ojú méjì lèmi á fi wò ó. Ojú àkọ́kọ́ ni wípé tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Tá a bá sọ pé nǹkan tí ìyàwó President Muhammadu Buhari, ìyẹn Hajia Aisha Buhari, nǹkan tí wọ́n ṣe kò dáa tó, ó yẹ ká tún bá ọmọdékùnrin yìí tóun náà gbé irú ìgbésẹ̀ àti ìwà tó wù, ó yẹ ká bá òun náà wí. Ọ̀pọ̀lọpọ̀ á máa wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló dé, kí tún ni Àwarawa TV tún mú wá fún ti àsìkò yìí. Ẹ jẹ́ kí n narrate bọ́rọ̀ náà ṣe jẹ́. Ṣe rí Aminu Adamu yìí tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Federal University tó wà ní Dutse ní àwọn ọlọ́pàá gbé lórí ẹ̀sùn wípé ó sọ̀rọ̀ kòbákùngbé sí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìtàkùn abẹ́yẹfò Twitter. Nígbà tí wọ́n ní Adamu ó sọ̀rọ̀ nínú tweet kan tó tweet pé, "Ah ah ah, abẹ́ẹ̀rí màmá, màmá náà tóbi sójú tán, tóbi sẹ́rẹ̀kẹ́ tán, tún tóbi sọ́rùn yìí. Owó onírú, owó oníyọ̀, owó aláta, ìyá ti fi jẹun tán, ìyá wa ń fẹlá lórí owó gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà." Wọ́n ní nǹkan tí ọmọkùnrin tó tweet nígbà tó rí fọ́tò ìyàwó President Muhammadu Buhari, Hajia Aisha Buhari, tó rí fọ́tò wọn ló fi mú irú tweet yẹn, ló tweet ẹ̀ síta ní ọjọ́ yẹn lọ́hùn-ún, June 9. Àmọ́ ọ̀rọ̀ yìí kò fibì kankan bá ìyàwó ààrẹ lára mu rárá. Bí ìyàwó ààrẹ ṣe bẹ̀rẹ̀ rèé, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tó jáde láti pàṣẹ ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó wà ní Maraba nípínlẹ̀ Nasarawa, ó fi àtẹ̀jáde síta. Ó ní ẹni tó ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ ètò ààbò fún Aisha Buhari ni ó bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí lórí ọmọkùnrin ọ̀dọ́mọkùnrin tí ó gbérú tweet báyìí jáde. Wọ́n ní irú tweet tọmọkùnrin gbé jáde lẹ́ni tó ṣe ADC Aisha Buhari ló bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí pé ọmọ wo ni, ta ni, ìyẹn Usman Shugaba. Wọ́n ní bí Usman Shugaba ṣe bẹ̀rẹ̀ sí ní tọpasẹ̀ rèé o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tọpasẹ̀, wọ́n tọpasẹ̀, wọ́n tọpinpin ẹ̀. Ṣé pé a tún láwọn tó lè tọpasẹ̀ tọpinpin èèyàn la dẹ̀ ṣì ń rí àwọn Boko Haram tí wọ́n ń jà, lára àwọn kidnappers tí wọ́n ń jà, lára àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ń fa wàhálà lóríṣiríṣi. Wọ́n tọpasẹ̀ ọmọkùnrin yìí o, ẹni tá a bá lè mú là ń lè dì mọ́. Àti ẹ̀sùn tó fi kan ìyàwó ààrẹ pé àyà ó ti jẹ, ó ti mu lórí owó gbogbo mẹ̀kúnnù. Ṣe bí wọ́n lẹ́ni tó bá dé fìlà lórí ń ta? Ṣe bẹ́yìn lẹ jẹ́ adarí lórílẹ̀‐èdè Nàìjíríà? Gbogbo nǹkan tí wọ́n bá sọ, ṣé bẹ́ẹ̀ kọ́ lórí ni? Bí ò bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ṣe bá abiyamọ ni yín? Ṣé bá abiyamọ ni yín? Ká máa kíyàwó Jonathan o, Dame Patience Jonathan, ká máa kíyà yìí o. Wọ́n búyà láborí, wọ́n búyà lábẹsẹ̀, wọ́n búyà lábojú, wọ́n búyà lábomú. Ìyá yìí ò mà torí ẹ̀ kó gbé ẹnìkankan lọ sí ilé ẹjọ́ débi kó máa ti ẹnìkankan sọ́gbà ẹ̀wọ̀n lórí pé màmá ẹ ti tóbi lórí owó wa lẹ̀ ń jẹ lẹ̀ ń mu, tọmọdékùnrin tó gbé síta lẹ̀ bínú tán. Ọ̀rọ̀ yìí ó má bẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Wọ́n gbé ọmọdékùnrin yìí o, àwọn ọlọ́pàá gbé tí wọ́n dẹ̀ mú, wọ́n gbé lọ sílé ẹjọ́. Nígbà tí ọ̀rọ̀ bẹ̀rẹ̀ lọ́tùn-ún lósì tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́ọ̀dí ẹ̀, wọ́n mà padà já sí ọgbà ẹ̀wọ̀n Suleja. Aminu Adamu tó jẹ́ akẹ́kọ̀ọ́ Federal University Dutse, wọ́n já sí Suleja o lórí tweet tọmọ yìí gbé síta. Tí n bá sọ nǹkan tó tún wà nídìí ọ̀rọ̀ yìí fún yín, wọ́n nígbà tí wọ́n gbé ọmọ yìí délé ẹjọ́ tó bẹ̀bẹ̀ pé ó dá ẹjọ́, òun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun yìí, ó dà, ẹ jẹ́ ká gba béèlì ẹ̀. Wọ́n náà kọ̀ jálẹ̀ pé wọ́n gba béèlì ẹ̀ o.
Wọn ò gba bail ẹ̀ rárá rárá. Ìyá àti bàbá ọmọ yìí, wọ́n ní láti gbéra, láti gbé ẹlẹ́bẹ̀, láti gbé oríṣiríṣi, láti bẹ First Lady pé kí First Lady dákun dábọ̀ kó tú ọmọ yìí sílẹ̀, kó má jẹ́ kó kú sínú ìgbèkùn ọgbà ẹ̀wọ̀n ní Suleja. Wọ́n ní First Lady ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, kò tiẹ̀ ṣe bí ẹni tó gbọ́, kò sì tiẹ̀ ṣe bí ẹni tó rí. Lẹ́yìn ọ̀rẹyìn, ọ̀rọ̀ padà jáde pé First Lady mà ti withdraw case kúrò lórí orí ọmọkùnrin yìí. Ìyàwó ààrẹ, a dúpẹ́ lọ́wọ́ yín o, Aisha Buhari, ẹ ṣé gan ni. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 7 oṣù kejìlá nìyá ni mo jáwọ́ lórí ẹ̀sùn tí mo fi kan Aminu Adamu tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì Dutchel, níbi tí wọ́n ló ti bẹ̀rẹ̀ ó sọ̀rọ̀ sí aya rẹ̀ pé ìyá, èyí tẹ́ ẹ ṣe yìí, ẹ tóbi pọ̀ o, gbogbo owó wa, owó onírú, owó onírúyọ̀ lẹ ti kó jẹ tán o. Wọ́n tiẹ̀ kọ́kọ́ fi sí Suleja ná, ojú ọmọ ìrí máa bò ó rí ná, ó pè ní nǹkan míì. Bó tilẹ̀ jẹ́ pé lẹ́yìn ọ̀rẹyìn tí ìyàwó ààrẹ sọ pé ó dáa o, mo ti dáríjì ẹ́ o, lórí tweet eléyìí tí ọmọ náà, wọ́n ní tweet tó fi síta yẹn, wọ́n ní June 9 ló ti fi síta, kọ́wọ́ tó ṣẹ̀ṣẹ̀ wá tẹ̀ nínú oṣù tá November tá a lò tán yìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìyáàfin Patience Jonathan fún oríṣiríṣi yẹ̀yẹ́, oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi igbá, oríṣiríṣi àwo tí ò torí ẹ̀ tẹ nìkankan mọ́lé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyá wa náà, Aisha Buhari, pé ẹ jèbùrẹ́ àwo olùgbẹ́bẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń sọ̀rọ̀ kòbákùngbé lórí ẹ̀rọ ayélujára sí àwọn yálà òṣèré ni, ẹni tó dipò òṣèlú mú ni, àbò oníkálukú tó bá jẹ́ onípòjìpò níbi tó bá dì mú, kò ń ṣe gbogbo èèyàn ló lára láti ta omi dànù. Ọ̀rọ̀ kòbákùngbé tẹ́ bá sọ sẹ́lòmíì, ó lè fa ìkùnà sínú ilé ayé ẹ̀, ó lè fa ìdènà sínú ilé ayé ẹ̀. Ọ̀rọ̀ kòbákùngbé tẹ́ bá sọ sẹ́lòmíì, ó lè má jẹ́ kó rí nǹkan kan gbé ṣe mọ́, kó di akúrẹtẹ̀. Gbogbo wa tá a jẹ́ pé keypad warrior ni wá, ẹ jẹ́ ká ṣọ́ṣe. Pẹ̀lẹ́ lákọ lábo, àsìkò tá à ń ṣeré yàtọ̀ sásìkò tá ó yẹ ká sòótọ́ ọ̀rọ̀. Gbogbo ẹni tó bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, kó tọpasẹ̀ ibi tó bá ti lè sọ tí ó ti mọ̀, kó dẹ̀ ní ẹ̀rí àrídájú láti sọ. Ẹ má kàn gbé nǹkan sórí ìtàkùn ayélujára pé ẹ fẹ́ fi troll èèyàn. Ẹ dákun, ẹ dábọ̀. A ní rí jù báyìí lọ lórí bó ti ṣe ń lọ níkànnì àwarawa eléyìí tẹ́ tí ń wò wá yìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá pátápátá, ẹ má gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa, kí ẹ dẹ̀ bá wa share fídíò yìí, kí ẹ dẹ̀ bá wa like ẹ̀. Ẹ ṣé, àdúpẹ́.